Yeah, good morning, good morning, good morning, good morning, anywhere you are in the world. Ẹ káàárọ̀ o, mo kí gbogbo yín o. Ẹ káàárọ̀ o. Ibiṣẹ́. Ẹ káàárọ̀ o. Good morning, good morning, good morning. It's well. I hope everybody is okay. Ẹ káàárọ̀, ẹ kú bó ṣe ń lọ o. Ẹ kú dédé wòye, ẹ dẹ̀ kú òjò. Ẹ kú òjò, ẹ̀yin tó jò ń rọ́ ládùúgbò yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ lọ sùn. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sùn. Ó dàárọ̀ o, ẹ̀yin tẹ́ ṣe jí, ẹ káàárọ̀ o. Anyway, bó ṣe ń lọ tá à ń sọ lójoojúmọ́ pé Yorùbá Nation ó máa pè wá ká ṣe nǹkan wá fúnra wa. Ṣe rí topic mi láàárọ̀ yìí, Nigerian Labour, wọ́n pè national rally. Wọ́n ní kí everybody má lọ bíṣẹ́ lẹ́nìí, kó jáde. Wọn kò sẹ́ni tó dá wọn lóhùn because àwọn náà wọ́n take it serious. Everybody ń cut wọn short. Àwọn Labour wọ́n á pe rally, ọ̀kan pe protest, anyone tó bá wù wọ́n kàn pẹ̀lú méjì. Wọ́n á lọ sí Aso Rock, wọ́n á lọ gba owó lọ́wọ́ wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣe mọ́tàn mọ́tàn, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe káti káti, wọ́n á máa sọ rándanrandan. Àwọn fẹ́ kàn ṣe refinery, táwọn bá ti ṣí refinery, àwọn máa protest. Ìgbà wo ló máa kó ń bẹ̀? Àwọn máa wà ń bẹ̀ títí ìgbà táwọn èèyàn bá sọ. Irọ́ ló ń pa fún yín o. Ṣé wọ́n polówó protest yẹn pé everybody bọ́ta? Ẹ wo àwọn èèyàn mélòó tó bọ́ta l'Àbújá, ẹ wo Èkó, wọ́n á pe protest. Ẹ̀yin gángan fúnra yín gángan tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ wà Nàìjíríà, tẹ́ ń sọ pé ẹ owó epo wọ́n, owó epo ti lọ sókè. Ẹ gbọ́ protest, gbogbo yín ò bẹ̀ sí ń polówó ẹ̀kẹ́ jáde kẹ́ fi ẹ̀dùn ẹnu ọkàn yín wọ̀n. Irọ́ o, àwọn APC ní wọ́n ti náà máa pín bọ́ọ̀sì fún yín, wọ́n ti náà máa fún yín ní owó. So lórí yẹn ń sìn òun lọkàn gbogbo yín balẹ̀ sí, ọkàn yín balẹ̀ sí pé a máa fún yín ní owó, wọ́n máa pín bọ́ọ̀sì fún yín, àbí o máa rò pé máa kàn ẹ́? Àwọn APC tọkàntọkàn ló máa gba gbogbo ẹ̀. Àwọn APC tí ọkàntọkàn ló máa kó gbogbo ẹ̀ fún. Ìwọ tó ń re epo, oye tó ń re epo ẹ̀ yóò máa rà á lọ. Kò sí ìrànlọ́wọ́ kan tí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe fún ẹ. Àsìkò tó jẹ́ kó jáde, kó fẹ̀dọ̀ ọkàn ẹ̀wọ̀n, kó jáde, kó lọ síbi tó ti ń ṣe protest, kí wọn náà dúró ń bẹ̀, kó gbé banner, kó gbé sókè. Ẹ̀ ń wòran, ẹ̀ ń dóde nọ́mọ̀ kó wá sísàlẹ̀, ẹ̀ ń dóde Ọlọ́run kó wá ràn yín lọ́wọ́, ẹ̀ ń dóde Ànábì, ẹ̀ ń dóde Jésù, ẹ̀ ń dóde Ṣàngó kó wá jà fún yín. Àánú yín ṣe mí. Ó yálẹ̀ mọ̀ pé ìfúra yín lẹ máa kọ́ jà fúnra yín kọ́ lọ́n tó bẹ̀rẹ̀ sí ń jà fún yín ni. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ máa kọ́ jà fúnra yín kọ́ lọ́n tó bẹ̀rẹ̀ sí ń jà fún yín? Ẹ wà Nàìjíríà ń bẹ̀, wọ́n sọ epo di 700 naira per litre fún yín. Ẹ dẹ̀ jókòó, ẹ̀ ń wòran, ẹ protest, ẹ ò ṣe nǹkan kan. Àwọn olówó yìí dẹ̀ lọ ń gbádùn owó yìí. Wọ́n sọ subsidy, subsidy kan jáde kan sọ wọ́n tó ń kó subsidy yẹn fún. Ẹ ò béèrè bí yẹn 200 bá tẹ̀ ń gba subsidy owó Nàìjíríà. Ẹ jẹ́ ká bára wa sòtọ́ ọ̀rọ̀, ìyẹn 200 ń gbà. Ẹ ká máa fún wọn náà, kẹ́yìn tó kù dẹ̀ máa lè po 300, 200 lọ. Ẹ̀yin náà ti gba subsidy tí ní olúkálùkù ti ṣí ẹ̀ náà. Wọn náà save 1 trillion. Níbo náà kò sí? Ṣé 1 trillion dáwọ́ epo tiẹ̀ padà? Ṣé ó dáwọ́ epo tiẹ̀ padà o? Torí kò yé mi bẹ́ẹ̀ ṣe jókòó síbi kan náà.
Tẹ kọjú síbì kan náà, tẹ́ rí nǹkan gidi rò, tẹ́ rí nǹkan gidi sọ. Ṣé 1 trillion tó gbà yẹn, ṣé ó help ìwọ? Ṣé ó help ẹ? Ṣé ó fi oúnjẹ sórí table ẹ? Wọ́n ní Olúọmọ ní ẹ àwọn ò ní protest. Ọ kò lè protest náà. Báwo làbúrò mi ṣe máa jáde? Ó dàgbé kẹ́ni kí wàá sọ àìsàn Àyìndé wá sọ̀rọ̀ nípa protest ni. Àwọn tó ń jẹ́ ń bẹ̀ nìyẹn náà. Ìwọ tó dẹ̀ jẹ́ ń bẹ̀, tẹ́ pé ṣe lọ́n fi ibi ẹ̀ pa ẹ́, wọ́n tún pè pé ẹ jáde fún protest lẹ́ni o, gbogbo yẹn ẹ jáde o, ẹ tìdí mọ́lé, ẹ ṣí ṣọ́ọ̀bù. Èmi ò mọ bẹ́ẹ̀ yìí ṣe máa ń rorí o, mi ò mọ bí ẹ ṣe máa ń rò ó. Àwọn òpònú kan tún jáde, wọ́n ní ẹ ìjọba ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìjọba ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ló stop subsidy straight away. Ẹ jẹ́ ká jọ gbọ́ náà o, ẹ jẹ́ ká jọ máa wò mí, kò yé mi. Wọ́n ní àwọn kan ló ń gba subsidy yẹn. Àwọn tó ń gba subsidy yẹn, tó ń fún ní owó yẹn, who are they? Ta ni wọ́n? Ta lẹ̀ ń fún ní ọ̀wọ́ owó yẹn? Ọ̀hún ló ló ń kó epo wá tẹ̀ ń fún ní ọ̀wọ́ owó yẹn? Can you imagine? Ẹ̀ fún yẹn 200 ní owó tó ó ń surprise mi o. Èèyàn 200 ẹ̀ fún subsidy, ẹ wá gbà lọ́wọ́ èèyàn 200 yẹn náà fún ọmọ pé ó ń kọ́ sí gọ́ọ̀mẹ̀ntì ní owó. Ẹ wá gbé epo wá sókè. Ẹ̀yin táníkà tẹ́ ẹ̀ rò ó jẹun, tẹ́ ẹ pé by force lẹ fi ń tọ generator mọ́jú. Wọ́n tẹ̀ ní sí ẹ̀ tẹ̀ lè tọ generator mọ́jú mọ́, most of you. Wọ́n wá gbé lórí tiyín, ẹ̀yin náà dẹ̀ tẹ́wọ́ gbà á. Àwa dúdú, ẹ̀yin náà ẹ̀ dẹ̀ tẹ́wọ́ gbà, inú yín dẹ̀ dùn, ẹ̀ dẹ̀ jókòó, ẹ̀ wòran. Àwọn kan tún wá jáde pé ẹ jáde fún peaceful rally o. Peaceful lọ pé o, wọn ò ní kẹ́ wá lọ jagun o, wọn ò ní ẹ lọ jagun o. Peaceful rally lọ pé. Tágbógun ní sí àní òkè, wọn ní kẹ́ wá lọ jagun, ẹ máa sá. But peaceful rally, wọ́n ní peaceful rally, ẹ wá jáde fún peaceful rally. Gbogbo yín gba ibiṣẹ́ lọ, ẹ gba ṣọ́ọ̀pù lọ. Àwọn tó dẹ̀ gbé peaceful rally lẹ̀, àwọn labour, àwọn ò ní problem. Ah, ṣèbọn lọ ṣe meeting l'Aso Rock. Bọ́ ṣe ń ṣe meeting l'Aso Rock lọ́ ṣe ń gba káàdì lọ́lé. Tí ò bá yé ẹ̀yin, ṣé kò yé yín? Bọ́ ṣe ń ṣe meeting tó báyìí lọ́ ń fún wọn ní káàdì. Màá dẹ̀ sọ fún wọn pé ókè o, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má cancel ẹ, fílẹ̀ o, but ẹ má polówó ẹ, ẹ má polówó ẹ o, ẹ má ṣe kankan. Tẹ́ bá ti polówó ẹ, ẹ wà ókè bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká jọ máa sọ̀rọ̀ lọ. Sẹ́yìn ò mọ̀ pé àwọn tó wà bẹ́ẹ̀ jọ ẹ̀ka Alibaba ni wọ́n ní àwọn Alibaba with the 40 thieves. Oh God. Oh God, oh God, ibo ni màá gbà sí? Eh? Alibaba with the 40 thieves. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn lọ́wọ́ à ń bẹ̀ ni? Ẹ wá dákẹ́, ẹ wá dákẹ́, ẹ ò sọ̀rọ̀. Ẹ dákẹ́ síbẹ̀, ẹ wá ń wòran. Wọ́n ń ṣí gbámọ́ yín lórí, wọ́n ń ṣí everything. Ẹ àwa ń sọ, ẹ wá ẹ máa complain, ẹ máa jiyàn pé ẹ ó ṣẹ̀ dé bẹ́ẹ̀ ni. Ẹ ìgbà tó ṣẹ̀ dé bẹ́ẹ̀ yẹn, ká fílẹ̀ kó ẹ lóo. Wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn o, wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn pátápátá, because àwọn tó wà ń bẹ̀, wọ́n mọ nǹkan tó ń ṣe. Labour náà tó dẹ̀ wà ń bẹ̀, àwọn náà mọ nǹkan tó ń ṣe. Labour dẹ̀ ní àsìkò wọn àti jẹun níléyìí, àsìkò àti jẹun wọn òun níléyìí. Wọ́n á dẹ̀ jẹ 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 jẹ, torí tó bá ti pé wọn náà, wọ́n pe rally òkè àti pe rally nìyẹn o. Òkè bá ṣe pe rally yẹn sì yìn, kí ló kù tá a máa ṣe? Ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká lọ s'Aso Rock. Wọn ọ̀dẹ̀ ní kúrò l'Aso Rock láì gbẹ́ envelope. Ẹ̀yin ọ̀dẹ̀, wọn ò ní kúrò ń bẹ̀ láì gbẹ́ envelope. Wọ́n fún wọn envelope. Ah ah, jàgàbá nǹkan la pè ní. Bàbá fún wọn envelope, yóò tó ló look after wọn dáadáa, inú wọn á dùn, gbogbo wọn wá gba nǹkan ẹ̀hẹ́n, wọn á tún lọ, wọn á ní ẹ máa lọ, tó bá yẹ ẹ padà wá. Àbí báyẹn ń ṣe nìyẹn.
Àwọn ilé àwọn boys tó dẹ̀ lọ, àwọn máa jẹun sókè. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀rọ epo ₦700, 800, ẹ̀ sì máa ra 1,000, ẹ̀ sì máa ra 2,000 tó bá yá, because tó bá ṣe ń tì yín, wọ́n máa tì yín, wọ́n máa gọ̀ yín, wọ́n máa gọ̀ yín, wọ́n máa fi oríṣiríṣi ọ̀rọ̀ gọ̀ yín, wọ́n máa mú yín nígọ̀, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún yín. Nǹkan tẹ́ ẹ expect, ẹ máa gbọ́, inú yín á máa dùn pé ok, changes ti wà. Ṣé báwo ni changes ṣe fẹ́ wà? A sọ fún yín, gbogbo ilẹ̀ máa mú cup of tea yín, ẹ ti mú sìn 700, 800, 900, 1,000, ó máa lọ. Tó bá dé 1,000, ojú gbogbo yín á wá jọ, á wá jó pé yéè, ibi tí kinní máa ń lọ ò máa dáa rárá o, 1,000 ló máa ti dé yìí o, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ náà lè máa sanwó ẹ̀, torí mo like yín, tó fi like yín nìyẹn. Ara yín gbàyà bí ara Nàìjíríà ò gbàyà yẹn rọ́nà pa ara yín gbàyà dáadáa. Kọ́ tó ṣe nǹkan kékeré báyìí, wọ́n ti mọ bó ṣe máa yanjú yín. Mo ti mọ kí traffic máa wà láàárọ̀ yìí. Wọ́n ti mọ bó ṣe máa yanjú, wọ́n ti mọ bó ṣe máa sọ fún yín, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó máa sọ fún yín tẹ́ bá gbọ́. Little thing, protest one ta, wọ́n announce ẹ̀, everybody ẹ jáde níjọba báyìí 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 on the first o, ẹ jókòó sílé, ẹ jókòó. Àdẹ̀níkẹ́ wá ṣe Yorùbá Nation náà, ẹ̀ dáhùn. Ẹ̀yin Yorùbá Nation náà tẹ wà ní around, tẹ́ kẹ́ lọ advantage yẹ kẹ́yìn náà fi jáde, kẹ́ fi pariwo kiri. Àwa táwa ń bí mi tẹ ètè gbọ́ná, ẹ̀yin tẹ wà ń lé tó ẹ pé ìbẹ̀lẹ̀ ẹ kẹ́ fojú sí, kò sí nǹkan tẹ máa sọ àfikẹ́ bí èébú nìkan lẹ mọ̀. But end of the day náà, at the end of the day náà, ìkan náà ni gbogbo ẹ̀ kú sí. Kí ni advantage yìí nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Epo ti di almost ₦800 l'Ékòó. Wọ́n lọ jáde kó wá protest, kó wá sọ ẹ̀dùn ọkàn ẹ̀, ò tún lè jáde, ó jókòó sílé. Èmi mọ bẹ ṣe ń ronú bẹ̀ yẹn o, bẹ ṣe ń rò kò yé mi o. Wọ́n ní nǹkan ò pè yín, àwọn kan dẹ̀ dìde pé ẹ wá jẹ́kájẹ́kẹ́ kíní ìpè wa, ẹ jáde, ẹ ò lè jáde, ẹ lẹ̀dí mọ́lé pa, ẹ lẹ̀dí pa mọ́lé. Ah. Oh God. Ẹ lẹ̀dí mọ́lé pa. Ah. Èmi ò mọ bí ìdí yẹn ṣe bó ṣe pè yín tẹlẹ̀ dí mọ́lé yẹn, kò yé mi, torí tó bá yé mi, rọ́ ni mo pa. Kò yé mi because ó yẹ kí gbogbo yín kẹwàá ń ta ń sìn yín ni kẹ bẹ̀rẹ̀ sí ń sọ pé "Hey, hey, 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 why, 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 why?" But gbogbo yín ò bọ́ta, gbogbo yín dúró, ẹ̀ ń dóde Ọlọ́run kó wá ràn yín lọ́wọ́, ẹ̀ ń dóde Jésù kó wá dá yín lóhùn, ẹ̀ ń dóde Jésù kó wá ṣe rally fún yín, àbí? Ok o, Jésù ń bá ṣe rally fún yín o. Hey, good morning, madam. All right, have you got Alábùkún?
Yes.
I can have it, please. Gbogbo yín dóde Jésù kó wá ṣe rally fún yín. Ok o.
How many?
Ah, let me see. Alábùkún, not Alábùkún.
Alábùkún, sorry.
How do you sell this? How much do you sell this?
£5.
How many?
The sachet.
Oh, wow, Alábùkún £5 sachet. How many is in there?
10.
Okay.
The other time you said you were coming, I didn't see you again.
When is that?
It's long ago, the last time you came.
Yeah. I was rushing somewhere. Sorry. It's gone through, yeah?
Yeah, thank Okay.
Thank you. I'll see you later. So ẹ má bínú, a ní ká fún ọ ní alábùkún jẹ ni. Torí alábùkún àkúkú mẹ́rin tó ṣe, wọn àpolówó ẹ̀rí. But iṣẹ́ tó ń ṣe, ìgbà kó ṣubú ni. But ẹ máa wà àwọn ará alábùkún ẹ̀ẹ̀kan ní sachet kan ní £5. That means pé ẹ̀ẹ̀kan £1 nìyẹn. Can you imagine? Ní alábùkún. Ah, ó wọ́n ju gbogbo oògùn lọ, but mo ní ìdẹ. Alábùkún ẹ̀ẹ̀kan £5. Ah, Lé o. Anyway, bá ṣe ń kópa ń bí yìí nìyẹn. So neighbor a máa fi yín pa ni, bọ́dẹ̀ ṣe máa fi yín pa lọ fi ti fi yín pa yẹn. A máa fi yín pa, máa fi yín pa lọ ti fi yín pa yẹn. Ṣe rí gbogbo magic tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe? Fẹlá kọrin, ó ní government magic. Ṣe ti rí government magic lẹ ti ń wò látijọ́ yìí? Wọ́n ṣe ń lọ sókè, lọ ń lọ sílẹ̀, lọ ń dorí ẹ̀ kodò, lọ ń ṣe everything. Ẹ̀wọ̀n new minister sí tọ́yàn fún yín. Ṣe rí Nàìjíríà, tí yín ti bá yín. Ẹ wá ní tí yín ti bá yín, ẹ gbàgbó ti bá yín. Ẹ wo Wike, wọ́n screen Wike. Ẹ wo bá ṣe screen ẹ̀, ẹ wo bá ṣe screen Wike. Ah, gbèlè o, ìbọn ni màá gbà ń sìn wọn. Ẹ wo bá ṣe ṣe fún lánàá ẹni o, lánàá àbíjẹta jẹ ni ó bọ́ta, ó sọ̀rọ̀. Bó ṣe sọ̀rọ̀ tán, ó lóun òun build bridges in òun River State kan ló ti wà ní. I build so many bridges. I did not leave my country. I did not leave my state one day when I was in power. I stay with my people and I build bridges for all of them. Come and go bridge kiri bí Abẹ́òkúta. Wọ́n build bridge, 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 wọ́n gun bridge, wọ́n build, build, build. That's all you see. Àwọn masses, kí ni benefit bridge tẹ̀ ń build o? Àmọ̀pọ̀jọ́ ọ̀nà lẹ́ ń ṣe. Kò sí tó bọ́ta ní wọn kó ní, "I give my state free education. That's where the poor people benefit from. I give my state free education. I look after my people. I give them free hospitality." Anything like that kò ń jáde lẹ́nu wọn. Bíríìjì àti títí tó máa ṣe, tó máa ṣe lé, tó máa ṣe tán lẹ́yìn pé lẹ́yìn oṣù 6 títí tí máa bàjẹ́, òun ló máa tẹnu mọ́. And they keep on talking about it. Àwọn ẹranko wọ̀nyí, they are all animals, and we you guys believe in them. So, I don't know. Ẹ fún wọn ní agbára yẹn débi pé wọ́n ṣe wèrè yẹn fún yín ní full page àbí full page náà máa pè ní full anything tó tẹ̀ wù kó jẹ́ tó ní tẹ̀mọ̀kan tí máa sọ wọ́n. Ó ní I build bridges. Ìkan wá ó náà ní two credit. Wọ́n ní wáyé tó ṣe gbé tó kù wá, wọ́n tó dàrú mọ́ra wọn lọ́wọ́ ń bẹ̀. Ẹ mọ Nàìjíríà, ẹ wake up o. Ẹ bá ń watch program, ẹ bá wa share ẹ, kẹ ẹ jáde fún protest. Gbogbo yẹn jáde, ẹ fẹ́ du ọkàn yín wọ̀n. Ẹ má jẹ́ ó dìgbà tó bá di pátápátá tí ò ní yẹ anybody mọ́. Àsìkò tó yẹ kẹ́ jáde nílé yìí. Wọ́n protest lọ́wọ́ ń sí. Every one of you should get out, get on the street, tell them your mind. A mọ̀ pé labour tó pe protest, a mọ̀ pé ó lè ní wọ́n o. A mọ̀ pé wọ́n kàn fi yẹn gbá yín lójú ni, wọ́n ní kankan ṣe pẹ̀lú ẹ o. But you need to come out and tell them your mind. You need to come out. Ẹ ní láti jáde. Tá a bá ń pe Yorùbá Nation, à ń pe Yorùbá Nation because èdè wọn ò yéra wọn. Ẹ wo Rufai little finger tí Tinubu ń bẹ̀ kó wá ṣe mínísítà. Onírísì tí Tinubu ṣe ń bẹ̀ ẹ́, ó ń bẹ̀ because ó ti mọ̀ pé àwọn tó máa lé òun kó ń jọba nìyẹn. Ó ti mọ̀ pé àwọn tó máa lé òun kúrò nínú ìjọba nìyẹn tóun bá ti tètè mú títí wọ́n ṣe. Ìbí Fúlàní ni wọ́n, àmọ́ àrà tó ń dànà. Ó ti mọ̀ pé máa lé òun kó gọ́ọ̀mẹ̀ntì tóun bá tètè fi títí wọ́n ṣe. Torí ẹ̀ ló ṣe ń bẹ̀ ẹ́ kó wá ṣe mínísítà. Ara wo náà wọ́n yẹn ò ní dá. Ṣé àwọn wèrè ti ṣínà tó tì í? Ara wo náà wọ́n yẹn ò ní dá. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà.
Àbí ẹ rò pé Fúlàní fẹ́ sìn wá títí láéláé ni? Àbí ẹ rò pé inú Fúlàní ń dùn pẹ̀lú wa ni? Inú Fúlàní ò lè dùn torí pé dúdú pé yóò yọ ẹ̀yìn àwa South West náà wà ń power now. Wọ́n fẹ́ jókòó síbi power ẹni. So tó bá dẹ̀ rẹ́ nìkan tó ráyè láti gba power yẹn mọ́ wọn lọ́wọ́, wọ́n ṣe máa block ẹ̀ lọ́ máa wá. Nígbà tó dẹ̀ ráyè block Tinubu sí ìdílé tó máa ṣe fún nísìnyí pé kó make government ẹ̀ kó wà governable. Wọ́n yẹ ṣe fún Goodluck, the same thing tó ṣe fún Goodluck lọ́ máa fẹ́ ṣe fún òun náà. Nígbà tí Goodluck wà ń bẹ̀, ṣèbí Goodluck ń pe Tinubu, "Wá kájọ ṣe, wá kájọ ṣe." Ṣèbọn ṣe no, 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 but òun lè lọ across sí gbogbo party láti kó gbogbo party kó wá support òun. Ṣẹ́rí tí àwọn èèyàn náà táwọn èèyàn ní tán ní tán greedy dé, nǹkan tí wo ò lè gbà òfin lọ ẹlòmíì. Nígbà tí Goodluck wà ń bẹ̀, ó sọ̀rọ̀ kan, ó ní, "We call them to come, they behaving as if they want, ah, people want they behaving as if they were going to come and do rubbish. Let's come together and turn this country back to proper country." They said no. Tinubu wà lára wọn tó ṣe no. Ṣèbí Tinubu òun yìí nǹkan tó fẹ́ ṣe protest lé lórí, tó ń sọ pé ká má ṣe protest, tó jáde tó ń broadcast rubbish lánàá yẹn, ṣe bóun ló sponsor and ló sponsor rally nígbà tí wọ́n ṣe tán Goodluck fẹ́ stop o, tó fẹ́ stop o subsidy ńgbà yẹn. Ṣe báwọn lọ́wọ́ ní díẹ̀ náà, òun lè dé bẹ́ẹ̀, ó lè yọ fúra. Mo sọ fọ́rẹ́ mi kan, mo níṣẹ́ ráyé nígbà tí Goodluck wà ń bẹ́ẹ̀ tó fẹ́ yọ kínní, ẹ̀yìn lẹ́ ń stop ẹ̀, ó ní kò ní power tó ní. Ṣe ráyé ní ìsìn òun ẹ̀ tó ní power tó, ó bọ́ bẹ́ẹ̀, ó yọ gbìrà, ó yọ without no láìro ti tẹlẹmíì, kò ro tọ́ ọmọ ọlọ́mọ, kò ro ti workers, kò mọ̀ pé tóun bá ti yọ kíní ẹ, nǹkan tóun mì ní pé tí má ti gbàjọba o, mo ti fowó kún everything. No, that's my own government. Kó kúkú jáde sọ bẹ́ẹ̀ fún wa now. That's what he just did, because bó ṣe wọlé tó yọ subsidy yẹn, that means pé mo wù dé o, mi ò fún yín ní lẹ́sàn, mi ò fi kún salary yín o, mi ò mo fi kún problem yín ni, problem mo fẹ́ fi kún yín o, ẹ gba problem tí mo bá yín gbé wá torí mo ti ní lápò látọdún yìí. Àbí ṣé kò mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn ni? Àbí bàbá ti bàbá wà háì ní kó tó sọ̀rọ̀ jáde lẹ́nu? Torí mo sì ń tu sọ tí ò yé mi, èèyàn bíi 200, let's say 2,000 people, ẹ̀ ń fún wọn lówó subsidy, àwọn ló ń gbà á. Now ẹ wá ń gbà lọ́wọ́ èèyàn 10 billion. So make sense? So make sense? 2,000 sí 10 million people, kò make sense now, kò make sense rárá. Ẹ̀tẹ́ ẹ̀ bá wò bẹ́ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Ìyẹn bí 2,000 ẹ̀ ń fún wọn ní owó, ẹ̀ ń sanwó fún wọn ìgọbigọbi owó. Good. Now ẹ yọ kó lórí ìyẹn 2,000 yẹn, ẹ wá gbé sórí 100 million people. 100 million people yẹn, àwọn akúṣẹ̀dẹ̀ ni wọ́n, àwọn tó ń struggle, tó wá bá ṣe máa jẹ, bá ṣe máa mú. Wọ́n á gbélé yín lórí tán. Àwọn labour tó yẹ pé ó lè ní wọ́n, tó yẹ kí wọ́n mọ̀ nǹkan tó ń ṣe, tó yẹ kí táwọn yẹn bá ti broke, tí labour bá ti broke báyìí, wọ́n lọ bá government, wọ́n fẹ́ protest ní wọ́n mọ̀ kí government máa sanwó fún wọn. Ẹ má dá protest lẹ́nu, ẹ má ṣe nà, ó yá, ẹ gbà meeting àkọ́kọ́, ẹ gba millions, ẹ lọ ṣíà ẹ, àwọn owó tẹ fún wa yóò tó, wọ́n á tún padà lọ ẹ̀kejì, wọ́n á tún fún wọn lẹ́ẹ̀kejì. Ẹ bá ṣe máa fún wọn títí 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 tí wọ́n máa fi gbàgbé ẹ̀ nìyẹn. Àwọn live on your own life, gbogbo wọn, wọ́n live on your own life. Ìwọ dẹ̀ ní yìí tó wà yẹn, ìyà ló ń jẹ́ mí inú yín, inú òkùnkùn. Can you imagine? Why imagine? Ọlọ́mọdé kí wọ́n rí nǹkan burúkú o, kí wọ́n sùn nínú òkùnkùn mọ́jú. Ọmọ inú òkùnkùn tí ò sí iná, tí ò sí nǹkan kan, ẹ̀fọn á máa jẹ̀yàn. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀ ń ṣe democracy inú òkùnkùn. Ẹ̀dẹ̀ ń pè democracy. Democracy gidi gan ni o, ó crazy eléyìí, demo yẹn crazy. Kí Áfíríkà wà tó yẹ pé inú òkùnkùn ló ń sùn, no road, no water, no anything, no light.
Tí máa ṣí kámẹ́rà mi sí other side nsìn, títí mo fi débi tí mò ń lọ, mi ò ní wọnú galloping kankan. Àwọn ní first world country. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Republic, tọ́wọ́n yẹn gbàjọba, tí military gbàjọba lọ. Ẹ̀rù wa ń bẹ everybody kí military máa gbàjọba yín. Ẹ̀rù bà bàbá Tinubu, ó sáré bọ́ta, ó broadcast, ó fún wọn broadcast pé nǹkan tó ń fẹ́ ṣe nìkan fún iṣẹ́ ṣe ṣe yín o. Bàbá Tinubu, ẹ̀kọ́ boys yìí lọ Niger, wọ́n dúró dè yín ní Niger o. Àwọn boys tó fẹ́ kó lọ́bẹ̀, wọ́n dúró dè yín bẹ́ẹ̀ o, kẹ́lọ́ bá wọn gbàjọba wọn padà. Nígbà tó wọn politicians bá ń live bí God, wọ́n live bí God, wọ́n ro títa wọn, àwọn tó wà lẹ́yìn wọn. Politicians mú owó wọn ṣe jákujáku, not only in Nigeria, all over Africa. Politicians akọ tọwọ́ bọ̀wọ́, á tọwọ́ bọ̀wọ́, wọ́n á ti ọwọ́ bọ̀wọ́ government, wọ́n á bù yá fún un, wọ́n á ná nínàkúnà, wọ́n á ṣe bó ṣe wù wọ́n. Ẹ̀yin sílẹ̀sì, ẹ̀yin dọ̀pẹ̀mú rẹ̀, kò sí tó lè sọ̀rọ̀. A máa ti rí yín tẹ́ bá ẹ̀yin lẹ́tún máa rí wọn, lẹ́tún máa èèmù wọn, ee bàbá, ẹ̀ lẹ́tún máa fún wọn ní, lẹ́tún máa fún wọn kúzù, lẹ́ máa fún wọn kó, lọ́tún máa lòyìn fún thugs wọn, ẹ̀yin lẹ́tún máa kú fún wọn. Can you imagine? Àwọn ọmọ wọn wà l'abroad, gbogbo ẹ̀ ń ṣe, wọ́n ń gbádùn àwọn, ẹ̀yin rí wọn, ẹ̀ dẹ̀ ń ṣe bí dumb, ẹ̀ ń ṣe bí òpònú. Ẹ̀ ń rí wọn, wọ́n ń jáde pẹ̀lú 50 cars, wo ní car ẹ̀ kan kó tó gbé kó tó wọ ọnu Senate. Wọn ò ní mọ́tò rárá o. Wọ́n dé láti Senate, wọ́n ti ní 30 cars. Ìwọ́n dẹ̀ jókòó wò wọ́n, ó dẹ̀ sì ń celebrate wọn. Títí yóò gbádùn, títí ẹ ò dáa, kò sí iná ládùúgbò ẹ, kò sí iná ládùúgbò ẹ, kò sí nǹkan kan tó ń work ní àdúgbò ẹ. Ó dẹ̀ kept quiet, inú ẹ dẹ̀ dùn pẹ̀lú ẹ pé yes, this is normal life. Ọ̀rẹ́, that's not normal life o. That's not normal life. Normal life ni pé tí èèyàn bá jáde school, kò rí iṣẹ́, tí government bá dẹ̀ refuse láti pèsè iṣẹ́ fún ẹ, pé government fail láti wá iṣẹ́ fún ẹ or anything kan fún ẹ ní support. Kì í ṣe pé wọ́n ní 10,000 people ló máa fún ten support out of 100 million. No, no, everybody deserve to have a support. Tí government ò bá ti wá iṣẹ́ fún wọn ní ìlú tí mo wà yìí, tí n bá ní iṣẹ́, I'm entitled láti lọ sign up, kọ́ máa fún mi ní owó until that máa tó rí iṣẹ́. Àǹtí má dẹ̀ lọ sign up yẹn, mò ń sign ní iye tó yẹ kí n gbà lọ́ máa fún mi. Tí n bá wá rí iṣẹ́, mo lè má rí iṣẹ́ fọ́dún 2, mo lè má rí iṣẹ́ fọ́dún 1. Ẹlòmíì láti ọ̀tá ti wọ̀lú yìí kò níṣẹ́ rí, orí benefit ló jókòó sí. But àwa kan wà tó yẹ pé tá a bá ṣiṣẹ́, ara wọn wálẹ̀. Wọ́n ti fi kọ́ wa láti kékeré, àṣìṣe àtúnṣe business wa mọ́. But àwọn kan wà, ọ̀lẹ ìlú ni wọ́n, ọkùnrin yìí, orí benefit ló máa wà, wọ́n á jókòó sórí ẹ̀ pa. Àti tí wọ́n mọ̀ nǹkan tí ìlú ìtúfọ́ wa fi worse, ó ní pé ìwọ tó wà lórí benefit yẹn, wọ́n á tún gbádùn ju àwa tá à ń ṣiṣẹ́ lọ. Wọn kàn ní àwọn kọ̀ọ̀kan táwọn tọ́ọ̀nì ní bẹ́ẹ̀, wọn ní good credit. Tó bá wà lórí benefit, wọ́n máa make sure pé everything, ilé o gbalé mọ́tò nìkan náà ní nírà fún ẹ. Wọ́n á fún ẹ ní ilé, wọ́n á dẹ̀ máa fún ẹ ní owó ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ẹ̀mí lọ́sẹ̀ méjì méjì, ẹ̀mí lóṣù kan. Owó tó dẹ̀ máa fún ẹ yẹn, owó gidi ni, kì í ṣe pé owó tó ní owó tó máa fi jẹun. Wọ́n á dẹ̀ tún sanwó ilé ẹ, ìwọ tó bá ní council flat. Ìwọ tó bá ṣe business títí tó bá fall out, tó bá ṣe business tó débi tó dójú kan, tó ti ra lé, tí everything fall mọ́ ẹ lọ́wọ́, tí ò ní ọ̀nà àti san mortgage ẹ mọ́, government ìlú yìí wọ́n á gba mortgage yẹn, wọ́n á sọ interest alone lórí ilé tó rà ọ̀ǹtí tó bá tó rí iṣẹ́ láti san owó ẹ̀ padà. Wọn ò dẹ̀ ní gbọ́ owó ẹ̀ padà lọ́wọ́ ẹ̀. First world country ní UK ni mò ń sọ fún yín. Tó bá tún wá bí ọmọ, ó ṣiṣẹ́ o, ó ṣiṣẹ́ o, wàá fún ẹ ní child support. Billionaire ń gbà ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Billionaire wọ́n ń fún wọn. Tó bá ti bímọ, tọmọ ẹ wà ń lu yìí, wàá gba child support. Tó bá ní ọmọ méjì, ó ní iye ọmọdé owó tó jẹ́. Tó bá ní 10, ó ní iye owó tó jẹ́.
Wọ́n á fún ẹ, wọn ọ̀dẹ̀ ni wàá bá ẹ pé má bímọ o. Wọn ọ̀dẹ̀ ni wàá bá ẹ pé China ni ẹ o. Wọn ò ní wàá bá ẹ pé Muslim ni ẹ o. Bẹ́yìn Yorùbá ìdí ọmọ wa nìkan gbé sí, wọn ò ní ṣe bẹ́ẹ̀ o. Wọn ò ní sọ pé Ṣàngó kó má bọ Ṣàngó ẹ ládùúgbò ẹ o. Bẹ́yìn ti Kwara, wọn ò ní ní kó má bọ anything. Ṣe nǹkan tó bá wù ẹ́ nínú ilé ẹ, free láti ṣe nǹkan tó bá wù ẹ́. Tó bá wù ẹ́ kó gbégún, àti gbégún London rí náà, àti gbégúnnukó London rí. Ìgúnnukó yẹ wọn náà ṣe égún ni eégún yẹ, wọ́n ti gbégún London rí. Ìgúnnukó ni mi ì tí rí, mo dẹ̀ sí expect ẹ̀kọ́ gbé wá. Òrìṣà wo náà tí ì ṣe nọ́mbà àwọn Yíbò ti gbóríṣà wọn wá. Ká máa sọ pé Kwara, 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 Kwara kékeré yàrá àbí Ìlọrin, sorry, Ìlọrin kékeré yẹn, kó máa ní pé wọn ò gbọdọ̀ ṣẹbọ. Káyé máa jì nígbà tó gbé ajé wá láti Nàìjíríà, tó gbé sí ibìkan London ńbẹ̀ yẹn. Àbá ìmọ̀ pé London lájé wà ní. Ẹ̀yin tẹ́ ponú, tẹ́ dánú dánú, tẹ́ pé kò sí nǹkan kan tẹ́ mọ̀ yín, kò sí nǹkan kan. Àbádẹ́ ń sọ gbogbo ẹ̀ fún yín, èébú kára, èébú lẹ́ẹ̀ máa bú. Benefit tó yẹ kẹ́ rí lára government nìyẹn. Bí Tinubu ṣe wọlé, nǹkan tí wọ́n kọ́kọ́ ṣe ni pé kówó subsidy yẹn kó má sọ̀rọ̀, kó dì pẹ̀lú àwọn tó ń gbowó yẹn, so that kò ní affect àwọn poor man tó máa sanwó yẹn. Àbí ṣé wọ́n tẹ́ pé ilé iṣẹ́ ibi iṣẹ́ 5, 20, 30,000 ló ń gbà, ẹ wá fi kówó iṣẹ́, ṣé kò owó epo ní lọ sókè ni? Àbí kò mọ̀ pé bóun ṣe yọ subsidy, everything ló máa lọ sókè? Ọmọ ní búrẹ́dì á lọ búrẹ́dì ṣé kò ní lọ òkè ni? Nígbà tó owó epo ti lé lókè, epo wọ́n á fi ṣe búrẹ́dì náà, wọ́n á fi epo wa mọ́tò, wọ́n á fi epo kiri ọjà. Landlord náà tí ò lépo, òun náà ló ń fi epo run lé. Everything skyrocket, everything ti lọ sókè nílùú Áfíríkà nìyẹn o. Ní ọjọ́ Saturday, a máa sòdodo, 6 p.m. Ẹ join mi, a máa sọ̀rọ̀ ṣé military ló pè wá dàbí àwọn alágbádá. You can be able to call in because àwa ti lo time military, a dẹ̀ ti lo time alágbádá rí, so we know ìtó pè wá ní méjì. We come out on Saturday and on Sunday, Sunday 6 p.m., sorry, Sunday 6 p.m., we talk about it. Ṣálágbádá ló pè wá ní àbí military? Ní aago 6 lọ́jọ́ Sunday, military or civilian, ìwọ ló pè wá as government? We talk about it fully. Ah, nífẹ̀ẹ́ ọ̀rọ̀ kankan pamọ́ ń bẹ̀. So mo ṣe sọ̀rọ̀ ìlú yìí lọ ní ibi yìí, ah, ní problem, we have nothing, we have no problem. Ìkìlẹ̀ ń ṣe bí yìí nìkan, some part of Europe, mọ́tò nìkan, mọ́tò nìkan náà ní fún ẹ lówó kó lọ rà. O lè yáwó kó lọ ra mọ́tò, o lè gba loan, but kí gọ́ọ̀mẹ̀ntì sọ fún ẹ pé ókè o níṣẹ́ kò gba mọ́tò, irọ́, wọn ní ṣe bẹ́ẹ̀. But every other thing, they will give it to you. Tó bá tún wá ń ṣiṣẹ́, tó bá lè gbàgbó kínní, tó bá ń ṣiṣẹ́, tó ní pé owó ẹ kéré, ò ń ṣiṣẹ́, ó tún gba owó tó kéré, ò ń ṣiṣẹ́ o, but owó yẹn ní oṣù kò tó 1,200. Gọ́ọ̀mẹ̀ntì àmì ìṣọ̀pọ̀ sanwó fún ẹ tó wọ́n yẹn fi 600. Yes, ní London, ní UK, sorry, all over UK. Ṣé n tún sọ fún ẹ, you are working and you are earning 1,200, no, you are earning 800 or 900, government will make sure wọ́n fún ẹ ní owó tó wọ́n yẹn fi pé 1,600, so that you use that money to pay everything you be able to pay, and they make sure you cut your coat according to your size. Sorry, network. Tó bá ń ṣiṣẹ́, iye bó ṣe ń ṣiṣẹ́ sí lọ́sẹ̀ máa wo ilé tó máa fún ẹ. Tí máa ń purọ́, leave a comment, leave your comment down. Tí wàá rí kí mo purọ́ anywhere, send me a comment. Anything tí máa sọ, send a comment to me, I will reply you. So nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá wo ìyẹn to help you with every part in your life. Owó school ni mi, owó school, primary school, secondary school nílùú yìí, nobody tó ń san.
Don't pay for it. When you go to university, you get a student loan. That means pé o ti dàgbà, o ti tójú bọ́. Student loan tó dẹ̀ gbà yẹn, ẹlòmíì gbà tẹ̀ márùn-ún, ìyọwọ́ dúdú wọn ń dá padà because ó ní iye owó tó máa ń láti make kó tó dá student loan yẹn padà. Tó bá sì wà lọ́ndà owó kékeré tó ní pé owó yẹn ò tó láti yọ owó student loan, they won't pull it off. But tó bá wà lọ́ndà owó ńlá náà máa yọ student loan yẹn. Kì í ṣe irú ìtẹ̀fẹ́ ṣe Nàìjíríà tó ní pé kẹ́ kọ́ lọ gbá báǹkì, after 2 years tí wọ́n bá ti fún yín, tẹ́ bá ti dá owó yẹn padà, ó lọ ẹ̀wọ̀n. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? No. Eléyìí student loan wà wá school, àwọn tó máa bẹ́ẹ̀ gbà, company tó máa bẹ́ẹ̀ gbà, everything tí wàá pèsè pé I know you. Torí tí wọ́n ṣe Nàìjíríà yẹn, tó bá ti mọ̀ wọ́n, ò lè rí gbà. For guarantee, we know that one. Tó bá sí lára wọn, ò lè rí gbà. Eléyìí nílùú yìí kò sí who know who. Nílùú yìí kò sí pé mo fẹ́ ṣiṣẹ́, mo mọ anybody. Nílùú yìí kò sí pé ẹ ta ni bàbá ẹ, ta ni bàbá ẹ ńlẹ̀ yìí ná. Kò sí ìtójọ́ nílùú yìí. Nobody ask those silly questions. India ni ẹ o, Yorùbá ni ẹ o, Hausa ni ẹ o. Hausa ò tẹ̀ pọ̀ ń bì because àwọn gọ́ọ̀mẹ̀ntì máa ń sponsor wa kàwé ń bì ni. So many of them are not in UK. Tó bá dẹ̀ máa rí wọn, you see them in the rich area. They position themselves there. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún wọn nìyẹn. Wọ́n look after àwọn Haúsá yẹn, àwọn Fúlàní ju gbogbo ẹ̀yin tó kù lọ. Ẹ̀yin tó kù, who are you? Ní màálù, wọ́n respect màálù ju ẹ̀yin lọ. Wọ́n respect màálù ó dẹ̀ yàrá, wọ́n respect màálù ju yín lọ. So tá a bá ń sọ, ká máa sọ kó kúná. Nigerian government respect màálù ju Yíbò àti Yorùbá lọ. But nílùú yìí, everybody who know who. Neighbor mi, ó yá mo mọ̀, ó yá ló mọ̀ mí. Ẹni tájọ́ ń gbélé kan náà tó wà lẹ́gbẹ̀ẹ́ lé mi, yá la mọ́ra wa. Ó yá mo mọ ẹni mẹ́rin ní street mi. Bí ìlú ìṣerí nìyẹn. Everybody on your own. Wà dẹ̀ lọ ṣiṣẹ́, wà padà sílé. But why tí Nàìjíríà ò lè rí bẹ́ẹ̀? Why? A dẹ̀ sọ fún yín pé àwọn ẹranko tó wà ní leaders yìí, ẹranko ni wọ́n, wọn ò wúlò fún yín. Ẹ jẹ́ á pín Nàìjíríà, ká ní Yorùbá nation, ká ní gbogbo ẹ̀ nation. Ẹni irọ́, ẹni irọ́ pé ẹ APC yẹn ṣàlẹ̀ fẹ́ ṣe. Bàbá mi, èmi ló kàn. Ó ti kàn wọ́n náà, ó ti kàn wọ́n. And it's a time fún gbogbo yín láti wò ó. Time tó yẹ ká jáde, time tó yẹ ká jà. Gbogbo àwọn ìlú kéékèèké tí ò tó yín, wọ́n ti jáde. Ṣó dìgbà tí military bá wá take over? Because ìjọ kan máa ṣẹlẹ̀ Nàìjíríà. Ṣe pé kò lè ṣẹlẹ̀ Nàìjíríà ni? Ìjọ kan máa ṣẹlẹ̀. It's going to happen one day. It's going to happen. Tọ́ bá sì ń gbówó fún ọ̀tún àbẹ́yìn sí, tọ́wọ́n rò pé ọwọ́ òkè ọkọ̀ máa dé ńgbà kan tó máa sọ pé no, enough is enough. I can tell you 100% about military more than àwọn tó à ń bẹ̀yìn, and I can tell you the best. Tell me she believe pé they are the best. Actually, the best governor, the best governors tó governor wa ní Nàìjíríà gbà yẹn, I mean, ní dárúkọ ẹ̀ sìn because I want to come up with it on Sunday. The best governors, àwọn tó kọ́ treat wa, wọ́n tún Nàìjíríà, wọ́n make sure pé everybody, because ẹranko ni wá Nàìjíríà yẹn. I'm sorry to say, ẹranko, we are like animals. We need to be tied down. Bí màálù tó ń dà kiri òun ni wá. A ò ń lo brain wa. Wọ́n fún wa láyè ká ṣe democracy. Democracy worse, ó fẹ́ worse ju anything lọ, because on democracy lè kọ́ democracy àpò ara wọn ni. Military náà, ọ̀nà wọ́ tó bá ti gbógun dání, àwọn méjì they the same. Ìkan ń jalè pẹ̀lú ìbọn, ìkan ń jalè pẹ̀lú pen. So what's the difference between two of them? But we, àwọn èèyàn ló yẹ ká jáde ká sọ pé this is what we need and this is what we want. Nígbà tá a bá gbéyàn síbẹ̀, Tónítọ̀hún ò ṣe nǹkan tó yẹ kó ṣe, tí gbogbo wa dákẹ́, tó wá mú DSS tó fi ń lé wa kiri títì. Ṣé kò yẹ káwa fúnra wa mọ bá ṣe máa dì pẹ̀lú àwọn DSS yẹn ń jọ kan? Yes, ó yẹ káwa bá ṣe máa dì pẹ̀lú wọn náà. Ṣèbéyàn ní DSS èbí bí kan ló ń gbé. Ibi tí ọ̀rọ̀ Yorùbá ti fẹ́ sú èmi nìyẹn. Èèyàn ní DSS. Mò ń ṣe Yorùbá Nation, kì í ṣe pé torí oògùn ni mo ṣe ń ṣe Yorùbá Nation. Mò ń ṣe Yorùbá Nation because mo fẹ́ kọ́ àwọn èèyàn mi bọ́ nínú gbogbo wàhálà tó ń ṣe. Now, àwọn kan wá ní ọ̀wọ́n ní oògùn yẹ, àwọn kan ní ọ̀wọ́n ní ìbọn, àwọn kan náà ní oògùn. Àwọn tó ní oògùn yẹn wá sọ pé oògùn tọ̀wọ́n ní iye o, kò sí àrà tí ó lè dá. Látọdún 4 tá ti ń ṣe Yorùbá Nation, mi ò tí ì rí ẹnì kankan nu gbogbo yín. Ẹ wò, tẹ bá ń gbọ́n fẹ́ kẹ́ bá mi gé ibi yìí. Láti ọdún 4 àbọ̀dún 5 tá ti ń ṣe Yorùbá Nation, mi ò tí ì rí olóògùn ẹyọ kan tó jáde tó kutú pẹ̀lú oògùn ẹ̀, tó pa itú pẹ̀lú oògùn ẹ̀. Itú means pé wọ́n ṣe lọ dálé baba Sunday Igboho rú, kọ́ mú oògùn àwọn tó lọ síbẹ̀ kí ogun wọn kọ́ yá mútù ní kọ̀ọ̀kan. Ọ̀ bọ́ ṣe mú bàbá wa nígbà tá a lọ ṣe rally lẹ́kọ̀ọ́, tí wọ́n kó àwọn kan lẹ́kọ̀ọ́, by now gbogbo ọ̀gá wọn ó yẹ kán ti kú. Wọ́n tún jáde, wọ́n sọ fún wa pé ṣé àwa ta la lóògùn nílé, pé gbogbo wọn kò sí kankan tó ṣe ọ̀wọ́n o. Àárí tó rọ́ lápá, àárí tó kọ́ tí iwájú ẹ̀kọ́ sẹ́yìn, a ò rí kankan nú ẹ̀. But àwọn agbára wọ̀nyí tá a pé a practice ẹ̀, tá a practice ẹ̀ tí wọ́n ń rí ní ara wa, ẹ̀rù á bà wọ́n, ẹ̀rù á bà wọ́n díẹ̀ pé à àwọn ará bí yìí, àwọn aráàlú mi yìí, tí n bá tọ́jú wọn, wọ́n máa sa oògùn sí mi kẹ, wọ́n máa sa àdúrà ìpè sí mi kẹ. Bọ̀ tí màá yẹ pé wọn fúnra wọn, wọ́n lágbára jù yín lọ. Nítorí ẹ̀ lọ́ ṣe ń fi gbogbo ayé jẹ ayé tó ń jẹ ń jẹ ayé ń jẹkújẹ lọ. Politicians ṣe ń jẹ yín, wọ́n ń jẹ yín máyé, wọ́n ń jẹ ayé àwọn ọmọ yín, wọ́n ń jẹ máyé. Ẹlòmíì wọ́n ti da pé ó máa kúṣẹ̀ kú ni. Nígbà tẹ́ ẹ ò lè dìde jà fún ọmọ yín, ẹ ò lè dìde sọ̀rọ̀, ẹ ò lè jáde sòótọ́ ọ̀rọ̀ pé bó ṣe yẹ kó rí kọ́ lórí yìí o, bẹ́ẹ̀ ṣe ń ṣe ìkọ́ ló ṣe yẹ kó rí o, ẹ ti ń ṣe bàjẹ́ o, ẹ ti ń ṣe bàjẹ́ o, ẹ mú ẹ ṣéǹjì kínní yìí o. Gbogbo yín ẹ dákẹ́. Báwo lẹ ṣe fẹ́ kí ọyẹ ọmọ ọmọ yín kó gbádùn ìlú yẹn? Àwọn dẹ̀ tí wọ́n sọ fún yín pé òkè gbogbo kínní bó ṣe ń lọ yìí kò pé o, ẹ jẹ́ ká dá Yorùbá Nation sílẹ̀, ẹ jẹ́ ká ra mú Yorùbá Nation wá kúò. Ṣé ẹ̀yin ò mọ̀ pé kí àwọn òyìnbó tó wá dà wá pọ̀ mọ́wọn ẹranko wọ̀nyí, we are living comfortably? Wọ́n realize pé Yorùbá ló máa ṣí Áfíríkà tó máa dàbí Europe, lọ́ ṣe wá dà àárín wa rú, lọ́ ṣe mú àárín wa tó ṣe dàrú. Àwa náà dẹ̀ ní àdẹ̀gbá fún wọn. Mo mọ̀ pé àwọn bàbá wa jà ń gbà yẹn torí pẹ̀lú bọ̀ pẹ̀lú gbẹ̀ lọ́ fi kó wọn lẹ́rú. We know it, but ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ títí láéláé ni? Àwọn ọmọ náà ti wá lajú pé enough is enough. Kánú tọ́tì mọ́lé gbogbo ẹ̀ ló máa ń sọ ẹ pé tó ń gbé tiẹ̀ gbà ó gba bòmíì ni, but lára ọ̀rọ̀ tó sọ, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Àwọn èèyàn títí ẹ̀ wọ́n gbàgbé ẹ̀ sínú gáló ń bẹ̀. Nígbà tó yẹ káwọn èèyàn títí ẹ̀ jáde kọ́ wà ní títì ní èní yìí tí wọ́n gbọ́ pé wọ́n fẹ́ ṣe rally, ó yẹ kó gba rally yẹn. Tó tọ́ àsìkò tó yẹ kí gbogbo wa jáde, ká bínú sọ̀rọ̀, ká bínú bá wọn jà, ká bínú ṣe wo nǹkan tó yẹ ká ṣe, adákẹ́ àwòrán. Labour wá gbé rally lẹ̀, wọ́n fún wọn lọ́lọ́pàá. Àsìkò gba ilé ẹ̀kọ́ ọmọ Yíbò jáde, àsìkò gba ilé ẹ̀kí Yorùbá ní kọ́ Yorùbá jáde, àsìkò ilé ẹ̀kí everybody jáde kó wá fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n. But no, we didn't do that. À ń dúró de Jésù kó wá bá a clear Nàìjíríà.
À ń dúró de Ànábì kó wá bá wa clear Nàìjíríà. À ń dúró de Ṣàngó Abọ́kọ̀yà kó wá bá ẹ wo. Kò sẹ́ni tó máa clear kankan. We have to do it ourselves and we have to stand it by ourselves, because tẹ bá jókòó, tẹ bá wò ó, ṣe ló ń worse sí i. Kátẹ́ ní Tinubu ó ṣagídí wọlé, tẹ́gbẹ́ ó sì ní case ńlẹ̀, and case ẹ̀ tó wà nílẹ̀, wọ́n ń ba fà lójú méjì, òun sì ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ló fi ń ṣe. So now the only thing tó máa ṣe, tó ń tọ̀ láti ṣe ni pé kó pe ẹ̀tù sí everybody nínú. But ẹ ti mọ̀ náà, àwa mọ̀ pé case yẹn ò ní lọ sí anywhere, because Jagaban ni Jagaban ni Jagaban yóò máa jẹ́. Àná wọn lọ́ọ̀yà dẹ̀ ní the best bidder ni wọ́n Nàìjíríà. Kò sí law, kò sí nǹkan kan. Ẹ bá gbé gbogbo formula wá, kẹ gbé gbogbo rọ́ wá, kẹ gbé òótọ́ wá, kẹ gbé lẹ̀. The best money payer, the best bid. Ẹni tó bá lówó jù, òun ló máa gbé fún. Ẹ bá a sọ pé Tinubu rig, ó rig látòkè délẹ̀. Tí Tinubu bá ti mọ̀ wọ́n jọ́ọ̀jì márùn-ún, òun ni president lọ́wọ́ náà. Ṣìbá send á fún wọn lẹ́tà lásán ni pé wọn bí aláya yín dà, kẹsàn pé bẹ́ẹ̀ kọ́ ìran ọ̀ràn yín. Ẹ ti mọ bó ṣe ń lọ náà. So ti court case yẹn, èmi ò, I didn't believe in it and I didn't see anything in it, because mo mọ̀ pé kò síbi tó máa já sí, kò ní já sí anywhere. But a lè sọ tó bá lọ já sí ibi tá a rò pé kò ní já sí, pé láti fẹ́ bẹ̀rẹ̀ again, torí ìgbà Yorùbá nìkan máa ń yàtọ̀. Yorùbá ló máa ń win election tí wọn kì í gbé fún wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé lè máa bu wọn lọ́wọ́ lọ́ọ́ ṣe gbé fún Tinubu. Wọ́n mọ̀ pé wọn bí wọn dá ká má gbé fún. Àní kí Tinubu máa dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, kó máa dúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation náà. Àwọn ò ní kó wà ń bẹ́ o, àgbàdúrà kó wà ń bẹ́ o, a dẹ̀ support ẹ o, because àwọn fẹ́ kí Nàìjíríà tú ni, ká pín kólúkálùkù wà. But ó ti wà ń bẹ̀ sí, kó máa rò pé àwọn kan ló ń pariwo, àwa náà tàbí ń pariwo Yorùbá Nation náà nìyí. Àdẹ́mọ̀ kí bàbá Tinubu ò ní nǹkan kan ṣe ń bẹ̀, òun náà fẹ́ lọ jẹ títí ẹ̀ ni. Torí tó bá yẹ kó fẹ́ lọ jẹ títí ẹ̀, ẹ wọ ministers ẹ̀ tó gbé jáde, Wike, agbárí abọ̀wọ̀n àbí kí lórúkọ tó ní ẹ̀ ní tọ́ number 3, àwọn tó ti jí owó Nàìjíríà, tó ti jí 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 jí, tó ń báyé Nàìjíríà jẹ́, tí wọ́n rí any solution sí ọ̀rọ̀ Nàìjíríà, àwọn ọlọ́tún kóra wọn jọ. Ah, Jesus Christ! Àwọn tó ń báyé Nàìjíríà jẹ́, tí wọ́n rí nǹkan kan ṣe sí Nàìjíríà, àwọn ọlọ́tún kóra wọn jọ lọ́dẹ̀ jókòó síbẹ̀, wọ́n dẹ̀ fẹ̀yìntì. Wọ́n ṣe wá PDP lọ́n sá sí APC, wọ́n sá kò ní APC, wọ́n sá sí Labour. Labour tó wá tó pé òun Yorùbá wá fresh, tó àbá ní fresh government, wọ́n ní ọmọ Yíbò ni, ẹ má jò ṣe sọ pé ẹ sick, ọmọ Yíbò ni ẹ Labour, ẹ má yẹ kí Labour bá bẹ́ẹ̀ o, kíní kan kíní kan. Ẹ ní èèyàn tó ní plain record, tó ní open record, tó ní record tó dájú ti gbogbo wọn lọ. Àwọn ọmọ kéékèèké jáde, wọ́n bẹ̀ sí ń dìbò, ẹ bẹ̀ sí fìbọn, àdá, Ṣàngó, gbogbo ẹ̀ lẹ́fí ń lé wọn kiri. Kó dáná, ẹ̀dẹ̀ ń pe wọ́n Nàìjíríà ẹ́, ẹ̀yin lẹ́ ń pe wọ́n Nàìjíríà, ẹ̀yin lẹ́ fi Ṣàngó, lẹ́ fi masquerade lé wọn kiri ní ọjọ́ ìbò, lẹ́ ń gbé orò lọ́jọ́ ìbò, lẹ́ ń ṣe tọ́gìlì lọ́jọ́ ìbò, ẹ̀dẹ̀ ń sọ wọ́n Nàìjíríà. Kò sí wọ́n Nàìjíríà, ẹjọ́ ẹ gbàgbé wọ́n Nàìjíríà. Àwọn kankan, àwọn olórí ibú kan, wọ́n tún wá lọ nínú Yorùbá Nation, wọ́n tún lọ ń support Tinubu. Ah, ayé yẹn ti bàjẹ́ o. Ṣé dáwọ́ ta kàn ń sọ̀rọ̀, akọ̀ máa ń sọ títí wa ni. Ṣé tá bá wo àrà tí ẹ̀yin tẹ wà nínú Yorùbá Nation gbọ́gbọ́n ń dá sínú government yìí, ah, a rí pé ìmí inú yín ó yẹ kó lọ rí dókítà, ìmí inú yín. Anyway, mi ti sọ, most of you láti wá ṣe Yorùbá Nation, ẹ wá fún Yorùbá Nation torí pé fẹ́ gba nation, nǹkan tẹ́ máa jẹ lẹ bá wá. Most of you, nǹkan tẹ́ máa jẹ, bẹ́ẹ̀ ṣe máa polówó ara yín, bẹ́ẹ̀ ṣe máa polówó business yín, bẹ́ẹ̀ ṣe máa jẹ lọ́wọ́ àwọn èèyàn, bẹ́ẹ̀ ṣe máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, òun lẹ bá wá. Kò sí nǹkan míì tẹ́ bá wá jù yẹn lọ. Kò sí nǹkan méjì míì tẹ́ bá wá jù yẹn lọ. Bẹ́ẹ̀ ṣe máa ẹ̀rí ṣàpò ara yín, bẹ́ẹ̀ ṣe máa gbowó ìmí inú ara yín.
Ìmí ìwèrè inú yín ó ti fi rẹ̀ ṣe governor, ìmí inú yín ó ti fi rẹ̀ ṣe senator, ìmí inú yín ti fẹ́ máa jà fún president inú Yorùbá Nation yìí náà. Ah, yé yé yé, àti wá rogo, àti wá rí ògo. Àwọn èèyàn ń fowó wọn ṣe, àwọn èèyàn ń gbowó, àwọn kan ń gbà, àwọn kan fi ń ṣe. Àwọn tó ń gbà, àwọn yẹn ń gbà lójú méjì. Wọ́n sọ wọn tó ń fún wọn lówó, wọ́n sọ wọ́n di múgùn. Can you imagine? Àwọn tó ń fún yín lówó, ẹ sọ wọ́n di múgùn. Ẹ̀yin wá ń gba owó lọ́wọ́ wọn, ẹ wá ń fowó ṣe gbáláì fún yín. Wọ́n á pe rally, wọ́n á pe rally pé jáde fún rally o, ọmọ Yorùbá o, jáde fún rally. A máa dúró dowó mọ́tò, a máa dúró dowó mọ́tò, a máa dúró dowó aṣọ. Ṣé wọ́n ní fowó mọ́tò ránṣẹ́ fún wọn ni? Ṣé wọ́n ní fowó aṣọ ránṣẹ́ sọ wọn ni? Àwọn àtàdé bẹ̀rẹ̀ ẹ̀ àti bà wọ́n jẹ́ ní beginning, tá à ń pèsè everything fún wọn. A rò pé ká encourage one or two people ni. Àwọn sọ èyí kan wá sọ di business, ẹ sọ di business, ẹ á bẹ̀ sí ń gbà lọ́wọ́ àwọn èèyàn, ẹ á bẹ̀ sí ń gbáyàn. Ẹlòmíà gbóògùn wá, alógun lòún ń ṣe gbagba ògùn tí ò lè pa. Ẹnìkan gbé kan wá, olóhùn lóògùn, ó lọ gbẹ́dìẹ. Mo ní má gbẹ́dìẹ, gbé brother ẹ lẹ̀. Tó bá lè yìn fún brother ẹ, tó bá fi lè, tí ó bá pa brother ẹ, àmọ́ pé kò ṣiṣẹ́. Àdẹ́ni ló ṣàkàbọ̀là, AK-45 la máa lò. Bí wọ́n ṣe lò fún bàbá tó wà ní Europe tẹ́lí tó ń sá kiri yẹn, tó ń dà níbọn, tíbọn bá tíbọn lọ sọ́nà ọ̀dọ̀ ẹ̀. Àwọn méjì ló yìnbọn fún bàbá yẹn tó ń sá kiri. Mo mọ̀ pé iná wò ó, mo mọ̀ pé wò ó, tó ń yin gbá ò gbá ò gbá ò gbá, ó ń sá kiri yẹn lámọ̀ pé oògùn wà. Ọmọ Yorùbá wo ló jáde pẹ̀lú oògùn tó ń dẹ̀ practice oògùn yẹn, tó ń rí kó ṣiṣẹ́? Ọmọ Yorùbá wo nínú wa tá à ń ṣe Yorùbá Nation ló gbóògùn lẹ̀ tóògùn yẹn ṣiṣẹ́, tó ní oògùn yóò dá mi lójú o, ẹ wá yìn mí níbọn? Tẹ́ bá ti rí ọmọ Yorùbá náà, jẹ́ kí n gbọ́. Ẹ bá ti rí mo ti kẹjẹ ń gbọ́ o. Ọmọ Yorùbá tó gbé ògùn lẹ̀, tí ògùn ẹ̀ tó gbélẹ̀, tó ní ìbọn ni yóò, ẹ gbé ìbọn wá, ẹ wá yìn mí ní ìbọn, pé ìbọn nìyẹn, gbé ìbọn wá, ẹ wá yìn mí, tó bá máa wọlé lẹ́jọ́ tó ti bẹ̀rẹ̀ Yorùbá Nation. Ẹ́ ọmọ Yorùbá wò, mo béèrè ní oṣù ọ̀kẹ́ mi ò ń kọjá yàrá mi. Ọmọ Yorùbá wò ló gbóògùn lẹ̀? Oògùn ni yóò ẹ̀yìn mi níbọn o, ìbọn yẹn ò ní wọ ara mi o. Ọmọ Yorùbá wò, àbí ẹ̀yin lẹ́lẹ́ lóògùn, ẹ lóògùn wà, gbogbo ẹ̀ wà, agbára ń bẹ. Ọmọ Yorùbá wo ló gbé ògùn lẹ̀ pé oògùn ni yóò, ẹ jẹ́ wá dán wò lára mi lájọ́ tá ti ń ṣe Yorùbá Nation? Ọmọ Yorùbá wo ló gbóògùn lẹ̀ pé oògùn ni yóò, ẹ wá yìnbọn fún mi o? Ọ̀dẹ̀lá lóògùn. Àwọn kan ní agbẹnumọ́ oògùn, àwọn kan ní agbowó oògùn lọ rẹpẹtẹ. Ọlọ́wọ́ aṣọ yín. Wọ́n protest wà lẹ́nìí, ẹ jáde, ẹ lọ sí ìlú gbogbo yín níbikíbi tẹ́ bá wà. Ẹ̀yin náà lọ́ fẹ́ dún ọkàn yín wọ̀n nínú protest ní. Orúkọ tèmi ò máa jẹ́ Olúgbẹ̀dù. Ire o. Ìwọ tó bá ń watch program, please help me share it and leave your message. Máa dá yín lóhùn. Your comment is very, very important. Please share and like. Thank you very much. And please join my page on YouTube, Gbedu Magazine TV. Join me and subscribe there. Thank you very much. God bless you. Bye.